Diba, go te mayane diba, go yane mu diba, go te mayane diba. Tama sabi ne ba victimas, ato ne bi tere ne be luwa na bo, bi yu anyi to mande yong be tingi mwan, okiri ba ne kaba fame ba ba som. Go ya no diba, yera yova no no big girl, yana fama ndo si ye yak ba mo bun, adingwa kalwa ba te fa kum. Tingwa beni ndo wapa, kati to wangu meni ba bine te mi fa. Nungwana no mwan, sabateria, wa juye sonya nda sono una loteria. Fame no mwane no wese no wondom, o wanti olunu vanja me de wako. Watanga venya bela kumwa mene ka dolo, e dingwa ya bebela woto no wako. Go ya ne mu diba, go te mayane diba, nkala no ba, andinga no ba, nyagul ya no ba, famba ba ba café. Nkala no ba, andinga no ba, nyagul ya no ba, famba ba ba café. Nkala no ba, andinga no ba, nyagul ya no ba, yong te bi yena no ba manten. Go bele famo tuwe yong bele mbeng. We zem fanyi se mu mi se mo me feng. Atuna no ma kat kat flow ma kap kap ife ba kuma no bina kap kap be kumu ne mi kumu mam mi tam tam ma one tap tap pe bi se na ma baby clack. Famba ding jam pression dingi se fa habitation dale amor, amor, más amor y no más tensión. Ayong bora fera juga ne ba fam. Mwa jang yo tuga de daga. Inyam bong ba bina wan be si se nye ba daga. Edouard sa se nye ne ba programme. Nte wo la Instagram. Nkana bar wo we wartuk. Ni me to ba na bani fo mo yo akut. Go ya ne mu diba, go te ma ya ne diba. Nkala no ba, andinga no ba. Nyagul ya no ba, famba ba ba café. Nkala no ba, andinga no ba. Nyagul ya no ba, famba ba ba café. Nkala no ba, andinga no ba. Nyagul ya no ba, famba ba ba café. Go ya ne mu diba, go te ma ya ne diba, go ya ne mu diba, go te ma ya ne diba, go te ma ya ne diba. Huh? That queen nigga.